Pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó bọ̀ kan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí.
Ẹ kú dédé àsìkò yìí níbi tẹ̀tí láǹfààní láti máa wò wá àti láti máa gbọ́ wá lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ ṣeun tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó fún ti òní yìí. Ẹ ti mọ̀ wípé orí ètò yìí ni a ti máa ń sọ onírúurú ọ̀rọ̀ tó ń lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ní ètò ìṣèlú ni, ọ̀rọ̀ ajé ni, ọ̀rọ̀ ìlera ni, ẹlẹ́sìnjẹsìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo rẹ̀ ní a kò kí ń jẹ́ kí etí yín ó di sí lórí ètò yìí. Ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Prevail ọmọọba Kọ́ládé Aguntaṣọlọ, presenter Agọ̀dẹ́ni ọgbọ́n adẹ́rìn ìjà pojo. Mo lérò wípé ẹ ti gbé àga láti tún tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ fún ohun tí a ní fún yín nírọ̀lẹ́ òní yìí. Ẹ ṣeun lẹ́ẹ̀kan sí ẹ. Ọ̀rọ̀ wo ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ni ó ti yọ 5% owó orí kúrò ní ẹ̀ka ìbánisọ̀rọ̀ àti gbogbo ohun tí wọ́n ń pèsè, tí wọ́n ń ṣe, àwọn ohun tí tó jẹ́ pé orílẹ̀-èdè wa ni a ti máa ń ṣe. Ó ti yọ 5% ní orí rẹ̀ báyìí. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, òun náà ó ti sọ pé gbogbo à ń tajà ní ojú pópónà, à ń kó ọjà síta, ó ní kò ní sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ nípínlẹ̀ Èkó. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí náà, wọ́n tún ti gbé owó iná, wọ́n tún ti gbé sókè. Àmọ́ bí wọ́n ti gbé sókè dọ́dọ̀ yín, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ìjọba ti gbé owó iná, wọ́n ti gbé sókè. Ǹjẹ́ ẹ rántí Mẹ́sàn-án tí mo sọ fún yín ní ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá yìí wípé òun àti JAMB wọ́n jọ ní gbọ́nmi sí omi ò tó? Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn aṣojúṣòfin, ẹ̀yìn àwọn House of Rep, wọ́n tún ti dá sí ọ̀rọ̀ báyìí, tí wọ́n dẹ̀ sì sọ fún JAMB wípé ọ̀rọ̀ tí ó sọ wípé ní ọdún 3 òní wípé ọmọ náà pé kò ní lè kọ JAMB, wọ́n ní kí JAMB pé kí wọ́n ṣí ẹnu níbẹ̀, wípé kò sí ọ̀rọ̀ lórí rẹ̀ rárá. Ẹ wo, àlejò wa lónìí yóò bá wa ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún lẹ́kùnrẹ́rẹ́. Kẹ́ tètè gbàgà báyìí, kẹ́ jókòó, kẹ́ gbọ́ gbogbo ohun tí a ní fún yín. Ẹ jẹ́ sáré jókè lọ kí n lọ gbàlejò wa wọlé. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ẹ ṣeun tẹ́ tún darapọ̀ mọ́ wa lórí ètò fún tòní yìí. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa báyìí. Àlejò wa fún tòní, àwọn ni arákùnrin sọ̀rọ̀sọ̀rọ̀ Dókítà Ọlámídé. Ẹ bá wa káwọn ará lé. Ṣé kí n má sọ fún ọ pé sọ̀rọ̀sọ̀rọ̀ ní ọ ni?
Ẹ̀yin ará ilé, tá a bá rí tó tó yín mẹ́ta náà la máa sọ kókó àti àwọn àti ríra láàárọ̀ yìí, kódà lórí ìkànnì ti òyìnbó.
Òyìnbó.
Àti ríra ní ọwọ́ ọ̀sán yìí. Ọlọ́run ọba náà ló sì sọ wípé kó rí bẹ́ẹ̀. Olódùmarè kò ní í fi wá sílẹ̀. A tún ti wà lórí ètò
Ó ń gbóná fẹlifẹli
pẹ̀lú Prophet Kọ́ládé. Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ yìí.
Ẹ ṣeun tá a ti ẹ̀ tún pè yín lé ní tẹ́ tún dáhùn, tẹ́ ẹ̀ fi gbéraga sí.
Ìgbéraga ò sí nínú Nínú ọ̀rọ̀ ọmọ Ọlọ́run.
Nínú èso ẹ̀mí.
Gbogbo àwa tá a bá ti jọ́mọ Ọlọ́run báyìí, àìgbéraga.
Ẹ̀ kì í gbéraga. Àwọn tó wá jẹ́
Nǹkan tẹ́mi sábà nípa wa tá a jọmọ Ọlọ́run.
Ṣọmọ Ọlọ́run ni wọ́ báyìí?
Ọmọ Ọlọ́run lèmi.
Dákun.
Ọlọ́run ni godfather àti father. Kódà Àwọn ni godfather, àwọn ní bàbá àṣàlẹ̀.
Ok, òun tún ní bàbá àṣàlẹ̀. Báwo àmọ́ gbogbo yòókù wàá ṣàlàyé fún mi lẹ́yìn ètò. Jẹ́ ká wọ ojú àgbà mi gan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti yọ 5% owó orí nínú àwọn ohun tí wọ́n ń ṣe, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àwa fúnra wa là ń ṣe lórílẹ̀‐èdè yìí àti ẹ̀ka ìbánisọ̀rọ̀. Ǹjẹ́ kí ni orí sí ọ̀rọ̀ ń gan?
Ẹ ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé wọ́n lè buwọ́ lu àwọn àbádòfin wọ̀nyí, torí tí a bá wò dáadáa, a jẹ́ wípé Wọ́n wà fún mẹ̀kúnnù ní apá abẹ́hùn. Tí a bá ń sọ̀rọ̀ nípa owó orí lórí àwọn ohun tá à ń pèsè lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún àwọn ohun tá à ń pèsè lábẹ́lé, tí owó orí bá ṣe ń pọ̀ sí i, bẹ́ẹ̀ lówó ọjà yẹn máa owó àwọn ohun tá à ń pèsè yẹn máa wọ́n sí i, torí wípé ẹni tí ó bá jẹ́ wípé ó yẹ kí ó ra ọjà ní ₦10, tí ìjọba wa ní tò yóò tún máa san owó Orí ìdá 5 iye ọjà yẹn.
lórílẹ̀-èdè wa. owó orí.
Tí iye ọjà yẹn bá jẹ́ ₦10, tẹ́ ẹ bá dá ₦10 sí 5, ìyẹn ni wípé ₦2. Ìyẹn ni pé ohun tó yẹ kó rà ní ₦10, yóò tún rà ní ₦12.
Náírà.
Owó gọbọi òun nu. Kí tún wá ṣèyẹn nìkan, àwọn tó ń pèsè ohun, ọ̀pọ̀lọpọ̀ wọn wọn ó tún fẹ́ tipa bẹ́ẹ̀ jèrè.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Eléyìí tí nǹkan tó yẹ kí wọ́n tà ní ₦10 tẹ́lẹ̀, wọ́n ó ti torí wípé ìjọba gbé, wọ́n ń ti torí wípé, kì í ṣe pé wọ́n ń ti torí pé ìjọba tún gba àfikún owó orí ní 5% lórí àwọn ọjà, Àfikún owó orí lórí àwọn ohun tá à ń pèsè lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wá ń jẹ́ kí iye tí wọ́n fi ń pèsè àwọn ohun kó gbẹnu sókè, kódà débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ gan ni wọ́n lè ti torí àfikún owó orí lórí àwọn ohun tá à ń pèsè wọ̀nyí kí wọ́n kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n bá rí orílẹ̀‐èdè tó jẹ́ pé kò tó rọrùn ju ibẹ̀ lọ, wọn ó kúrò.
lórí àwọn ọjà. tó tún rọrùn ju báyìí lọ.
Ẹ sì má gbàgbé wípé bí wọ́n ṣe yọ, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe buwọ́ lu àbádòfin tó yọ ìdá 5 àfikún owó orí, excise duty, àfikún owó orí yìí, ó jẹ́ kí ó ti fi hàn ní àwọn agbọn kan wípé àwọn iléeṣẹ́ láti orílẹ̀-èdè míì wọ́n fẹ́ wá dá iléeṣẹ́ lẹ̀
Bẹ́ẹ̀ni. Sí orílẹ̀-èdè wa Nàìjíríà.
Sórílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n fẹ́ wá láti dá iléeṣẹ́ sílẹ̀ nítorí wípé wọ́n mọ̀ wípé owó orí táwọn ó san ọlọ́gànran ni, kò sí wípé à ń ṣàfikún, à ń ṣe gbá, à ń ṣàwọ̀. Kódà gan, èmi ò tún rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé àwọn iléeṣẹ́ gbogbo tó jẹ́ ti abẹ́lé lórí ibi tí wọ́n ti ń pèsè ohun lórílẹ̀‐èdè Nàìjíríà, oúnjẹ ni o, bàtà ni o, àwọn èrè oko ni o, àwọn nǹkan kan ni o, irú ibi tí wọ́n bá ti ń san ìdá 10 tẹ́lẹ̀, kí wọ́n tún ṣe bẹ́ẹ̀ bá wọn gé e kù kó di ìdá 5.
Márùn-ún.
Kì í ṣe nítorí wípé àwọn kan máa wọn pé owó ò ní máa wọ àpò ìjọba. Rárá o. Bí ẹ bá ṣe gbé e wálẹ̀ sí, bẹ́ẹ̀ ni iléeṣẹ́ ó ṣe pọ̀ sí. Bí iléeṣẹ́ bá pọ̀, ọ̀rọ̀ yóò wá dàbí ẹni àwa méjì ń tajà, a jọ ń ta ọjà kan náà. Èmi ń ta àgbàdo, olóòtú, ẹ̀yin náà ń ta àgbàdo. Àgbàdo kan náà la jọ gbé. Ẹ̀yin ń ta àgbàdo tí ní ₦10 lẹ́yọ kan, èmi ń ta tèmi ní ₦5. Ṣé lórí àgbàdo ẹyọ kan ẹ tẹ́ ẹ̀yin bá ta, tẹ́yin bá ta ní ₦10, ẹ jèrè ₦6. Àmọ́ tẹ́mi bá ta ní ₦5, èrè ₦1 ní í jẹ. Ṣe rí i pé èrè tí yín pọ̀ lójú ara yín, àbí?
Lójú ara mi, Bẹ́ẹ̀ni.
Àmọ́ àwọn èèyàn, nǹkan ẹni tó bá ń pèsè ohun, nǹkan méjì la ní, a sì lè aláṣẹ lórí ìkan, aláṣẹ lórí ìkan. O láṣẹ lórí nǹkan méjì, bóyá kó o gbé owó ọjà ẹ sókè tàbí kó o pe àwọn oníbàárà tó pọ̀. Ìkan ló mú nínú méjèèjì. Tó o bá ti gbówó ọjà ẹ sókè, iye oníbàárà tó bá wá náà ló wá.
Náà ló wá.
Tó o bá gbówó ọjà ẹ wálẹ̀, ìwọ ló control, ló láṣẹ lórí àwọn oníbàárà. Nǹkan tí ọ̀rọ̀ ẹ̀ka ọrọ̀ ajé, economics, tán fi kọ́ wa nìyẹn. Bó dẹ̀ ṣe rí nìyẹn. Now, ẹ̀yin ń tà ní ₦10, èmi ń tà ní ₦5. Ẹ wá rí wípé kẹ́yìn tó ta ẹyọ kan oní ₦10 yín, èmi ó ti ta bíi 10, àbí? Ẹ má gbàgbé pé èrè ₦6 lẹ máa jẹ lórí ẹyọ kan tẹ́ ẹ bá tà. Èmi ó jèrè ₦1 lórí ẹyọ kan tẹ́mi bá tà. Àmọ́ mo ti wá ta 10 kẹ́yìn ò tó tẹ ẹyọ kan. Èrè ló lèmi ti jẹ, mo ti jèrè ₦10 kẹ́yìn tó jèrè ₦6.
Bẹ́ẹ̀ni, àmọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gbogbo wa la mọ̀ wípé tí nǹkan bá ti lè gbẹnu sókè báyìí, gbogbo àwa olùtajà kò wọn kì í fẹ́ kí ó wálẹ̀.
Ṣe rí, Kì í ṣe pé wọ́n ń fẹ́ kó wálẹ̀, torí wípé ìjọba ò ní ohun tí à ń pè ní àlàkalẹ̀ tó tọ́, wọn ò ní àkóso tó tọ́ lórí àwọn àjọ wà tó ń darí, tó ń ṣàkóso bí ọjà ṣe gbọ́dọ̀ gbẹnu sókè sí, bó ṣe gbọ́dọ̀ wálẹ̀ sí.
Ṣé àwọn àjọ yẹn ò ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí?
Àwọn àjọ yìí gangan ni wọn ò ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Kì í ṣe wípé ẹ rí wípé lórí ọ̀rọ̀ owó ọkọ̀, pé epo wọn, àwọn gbé owó ọkọ̀ sókè, àjọ kan wà tí wọ́n ń pè ní Consumer Protection Commission, àjọ tí ìjọba gbé kalẹ̀ láti máa jà fún àwọn oníbàárà. Ó wà débi wípé tí owó ọjà kan bá ti wọ́n jù, àwọn mọye tí wọ́n fi ń pèsè ohun gbogbo. Tówó ọjà kan bá ti wọ́n jù, àwọn náà máa sọ wípé ọjà yìí o, kò sí bẹ́ẹ̀ ṣe lè pèsè ẹ̀ tó kò gbọ́dọ̀ kọjá iye báyìí.
Ṣètò àárí tó yà mí lẹ́nu jù ní gbogbo ọ̀rọ̀ yìí, ṣe mọ̀ pé nǹkan tá a bá ti ń pèsè lórílẹ̀‐èdè wa kò yẹ kó máa wọ́n.
Ẹ ìdí tó fi gbọ́dọ̀ wọ́n.
Irú gàárì.
Gàárì.
Ẹ dákun, bó ló ṣe
Ẹ ṣe rí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ó fi wọ́n, tó fi jẹ́ pé à ń ké sí Consumer Protection Commission láti máa ṣe iṣẹ́ wọn.
Commission.
Òun rèé, gàárì, lóòótọ́ oko ni wọ́n ti ń mú gàárì, àbí? Àmọ́ katakata tẹ́ ń pè ní tractor, katakata tí ó lọ ply oko, tí ó lọ bá wọn ṣe oko, epo ló ń lò.
Bẹ́ẹ̀ni.
Àbí? Ẹni tí ó ń wa katakata Yóò gbowó.
yóò gbowó.
Tí epo bá ti gbówó lórí, owó tí wọ́n fi ń pako yóò gbowó lórí. Àkọ́kọ́, owó tí wọ́n fi ń ra fertilizer yóò gbowó lórí. Ẹlẹ́ẹ̀kejì, owó tí wọ́n fi ro oko lọ́tún lọ́sì, ṣe mọ̀ pé ẹni tí ó wà ro oko tó jẹ́ alágbàṣe gan, òun gan wọkọ̀ wá, òun náà gbowó lórí.
Àmọ́ mo mọ̀ wípé
Táwọn nǹkan yìí bá gbówó lórí, òun ni owó gàárì ni ó fi gbówó lórí, torí iye tí wọ́n ta ẹ̀gẹ́ yóò wọ́n sí i. A mọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ olùpèsè àwọn nǹkan lábẹ́lé, wọ́n ń fi tiwọn kún. Ibẹ̀ ni Consumer Protection Commission, níbẹ̀ ni wọ́n ti níṣẹ́ ṣe. Kò sẹ́ni tí ò ní fẹ́ jèrè àjẹjù. Àjọ tí wọ́n gbé, tíjọba gbé kalẹ̀ ni wọ́n sọ fún wọn wípé aláṣejù ni ẹ́. Àwọn nǹkan kan wà nígbà táwa náà ń dàgbà bọ̀ àtìgbà tá a ti dàgbà yìí tó yẹ pé ó ti jẹ́ nǹkan tí ó ń bà mí nínú jẹ́ pé gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe àwọn adarí wa, gbogbo ọmọ, ọ̀pọ̀lọpọ̀, kì í má sọ pé gbogbo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló jẹ́ pé tí wọ́n bá ti rí àǹfààní kan báyìí, wọ́n fẹ́ máa fi ní àwọn akẹgbẹ́ wọn lára ni. Ìwé mímọ́ kan sì sọ yìí pé tálákà tó ní tálákà ẹgbẹ́ ẹ̀ lára, ó ní ó dàbí àgbá lọ òjò tí kò fi nǹkan kan sílẹ̀ rárá. Àwa tálákà là ń ní ara wa lára. Ẹ má bínú atọ́kùn, kí n padà sórí 5% ten sọ. Tẹ́ bá wo 5% tí wọ́n yọ kúrò yìí, yóò ṣe ọrọ̀ ajé wa láǹfààní. Tá bá wá wo ti ẹ̀ka iná ti ìbáraẹnisọ̀rọ̀, telecommunication, A rí wípé ọ̀pọ̀lọpọ̀ tariff kan tó ṣe léyìí, bá a ṣe ń lo data tẹ́lẹ̀ kọ́ la ṣe ń lò nísìn.
Telecommunication.
Ànígbà tí ńgbà yà mo ní data ò ní gbaṣọ lọ́rùn mi, mo kàn dídì pé ẹ lè jẹ́ kí data ò lè wá gbaṣọ lọ́rùn mi. Nígbà tí irú wa yìí tá a bá ń lo data close to ₦20,000 lóṣù tí ò tó.
Èló ló ń gbà gan?
Èló mò ń gbà lóṣù? Mo ṣe data 5,000 àkọ́kọ́, ó tán. Ìkejì, ó tán. Ẹ̀kẹta, ó tán. Mo tún ṣe ní 2,000. Ah, kí ló ṣe ń ṣe? Mo ra kò wó. Ẹ ń bá fẹ́ bá mi sọ̀rọ̀, kó pè mí. Bí wọ́n ṣe yọ owó yìí báyìí, bí wọ́n ṣe yọ àfikún owó orí yìí, yóò tún mú káwọn nǹkan yẹn kó tún wálẹ̀ díẹ̀, kí wọ́n tún yí díẹ̀. Èyí ò tí Consumer Protection Commission tí wọ́n bá ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Èmi náà lọ́wọ́ tá a sì ń wòye ọ̀rẹ́ yẹn pé n tó fi mú tí ọrọ̀ ajé fi mọ́mọ́ láyà ààrẹ báyìí, tó sì jẹ́ pé ẹ̀rí pé látìgbà wọn ti dé, wọn ò tí ì ṣe nǹkan míì. Bíríìjì, ọ̀nà, lẹ́yìn ètò ààbò àti ọrọ̀ ajé, pàápàá jùlọ ọrọ̀ ajé tó mú lókùnkúndùn, wọ́n fẹ́ bóyá wọ́n kọ́ fẹ́ kojú ọrọ̀ ajé náà, kí wọ́n ṣe ohun tí wọ́n ó ṣe lórí ẹ̀, kí wọ́n wá dájú sí àwọn tó kàn á rí wípé ó dáa lọ́pọ̀.
Àmọ́ ìmọ̀ tèmi gẹ́gẹ́ bí akọ̀ròyìn, èmi ò ń ṣe economist tẹ́yìn ṣe ń tiyín, gbèmí ṣe wò ó lágbọ̀n tèmi ni pé irú gàrí tá à ń mẹ́nu bà lẹ́ǹkan, pẹ̀lú gbogbo owó tó ń fẹ́ yọ, owó iṣẹ́, owó epo, owó ṣọ́ọ̀ṣì, yẹ kó wọ́n tó iye tá a ṣe ń rà lọ́wọ́lọ́wọ́ yìí?
Ẹ ṣẹ́rí, tẹ bá wò, àwọn àgbẹ̀ ni wọ́n máa ń short change jù, tí wọ́n máa ń Tí àkóbá máa ń wà fún jùlọ tọ́rọ̀ bá ti dọ̀rọ̀ à ń gbé nǹkan sókè, àwọn àgbẹ̀ ló máa ń forí fa gbogbo ẹ̀, torí àwọn ni mẹ̀kúnnù jù. Ṣe rí ẹni tó ń gbo ṣiṣẹ́, àwọn òṣìṣẹ́ ìjọba, wọ́n ń kígbe pé àwọn fẹ́ fi kún kí ìjọba ó fi kún owó oṣù tálàgbé ọ̀lọ́ tí ó lọ kígbe bá?
Owó oṣù wọn, Tó sí.
Tójò bá rọ̀, tó bá ba èrè oko ẹ̀ jẹ́, ta ni ó lọ kígbe bá?
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà ni ó sọ fún.
Àwọn mọ̀lẹ́bí ẹ̀ náà ni. Tẹ́sí rí àwọn bàbá wa tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀ láyé àtijọ́, kó tó di pé mechanized farming, àgbẹ̀ aládàá ńlá dé yìí, wọn ò mọ iye tí wọ́n ń ná sóko, wọn èyí ṣe calculation, wọn èyí ṣèṣirò. Kí wọ́n bá ṣáà ti náwó sóko, ǹgbà tẹ́rẹ̀ bá ti jáde, tó yẹn bá ti wọlé kìsì, wọ́n ti gbàgbé àwọn jèrè, láì mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ná sóko ń gbà míì, ó máa ń ju iye èrè àbí iye owó tí wọ́n máa ń rí lọ. Ìyẹn ni pé wọ́n kàn ṣiṣẹ́ odidi ọdún kan lásán, kò sí wípé gbowó oṣù gba nǹkan kan. Ṣé wọ́n rí ọ̀rọ̀ gàrí, tá a bá wò dáadáa, àgbẹ̀ ni bàámi, àgbẹ̀ paraku tí ò ní nǹkan míì tí ń ṣe, tí ò kò lóko àbí kò ní iṣẹ́ ìjọba, kò ní nǹkan tẹ́ni tí ọ̀mọ̀wé tí ò lè fìdí ìgò kan hó. Mo àánú dádì mi máa ń ṣe mí, torí mo máa ń wò pé nígbà tẹ́ bá ná bíi 40, 50 sínú oko, tágbàdo bá wá àbí tí ẹ̀gẹ́ bá wá wù tí ò bá ta, ó lè jẹ́ pásìkò ìgbà náà ni gbogbo yóò sì gbé ẹ̀gẹ́ lọ rẹpẹtẹ, tí wọ́n pè é ẹ̀gẹ́ ọ̀hún ìyẹn pákí pé owó ẹ̀ wálẹ̀. Gbogbo ohun tí wọ́n ó mú nínú oko ọkọ̀ kan, wọ́n bá sọ̀rọ̀ oko ọkọ̀ kan, sọ̀rọ̀ éékà kan, ó lè má ju 30,000 lọ. Ta ló jẹ gbèsè? Àgbẹ̀. So tó bá wọ́n, tó bá jẹ́ pé ó bá ṣe àwọn àgbẹ̀ lóore, ṣe bí epo wọ́n, ó ń ṣàwọn kan lóore. Tí gààrí bá gbọ́n tó ṣàwọn àgbẹ̀ lóore, ọ̀dọ̀ wa náà lówó yẹn ń padà bọ̀ wá. Àmọ́ tó bá jẹ́ pé láti ọ̀dọ̀ àwọn tí wọ́n ń pèsè gààrí, tí kì í ṣe látọ̀dọ̀ àwọn àgbẹ̀, ibi tí consumer protection tún ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún ti níṣẹ́ òun nu.
Ní ojúnà 5% tí a ṣe ń sọ lọ́wọ́ yìí náà, nígbà tí mo ka gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, wọ́n ní wọ́n tún yọ 5% owó orí lórí àwọn ọkọ̀ tí wọ́n bá tún kó wọlé. Kì í ṣe gbogbo ọkọ̀, àwọn ìyẹn àwọn set of ọkọ̀ kan, kì í ṣe. Kí ló dé tó fi rí bẹ́ẹ̀ tí ò ń ṣe gbogbo ọkọ̀ tá a bá ti kó wọlé sórílẹ̀-èdè Nàìjíríà?
Ẹ ṣe rí, àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé wọ́n ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Kò sí bá a ṣèjọ máa ṣe ìdókòwò tá à ní mọ àwọn tá à ń jèrè lára wọn jù. Àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé wọ́n ń ra àwọn nǹkan tó orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń pèsè, tó sì jẹ́ pé wọ́n ń kọ́kọ̀ wọlé látọ̀dọ̀ wọn.
tí wọ́n ṣe.
Wọ́n ń ra nǹkan tiwa. Ẹ tí wọ́n bá kó wọlé sọ́dọ̀ wa, wọ́n gbọ́dọ̀ san owó orí tó tó, torí wọ́n ra nǹkan tiwa.
Ṣáwa ra nǹkan tí wọ́n.
Táwa sì ń ra nǹkan tiwọn. Ṣé báwọn ní wọ́n ní ọkọ̀ sẹ́yìn àwọn? Ẹ rí i pé àwọn orílẹ̀-èdè kan wà tó jẹ́ pé àjọṣepọ̀ wa pẹ̀lú wọn dán mọ́rán, nítorí pé kí ọrọ̀ ajé wa kó lè jọ máa búrẹ́kẹ́ sí i, òun ni ìjọba ṣe sọ pé ok, àwọn ọkọ̀ wọ̀nyí tí wọ́n ń kó wọlé láti àwọn ibi ibi ibi, torí pé wọ́n ń bá wa dòwò pọ̀ lójú ọ̀nà ibi ibi ibi, àwọn èèyàn mọ̀, wọn ò ní kọ sínú ìròyìn.
Torí èmi ti mo ti ń rò pé ṣé ìṣojú ṣáájú
Ìjọba ò ní Ìjọba ò ní sọ èrè díhun, torí tí wọ́n bá sọ, àwọn orílẹ̀-èdè tó kù wọ́n lè máa sọ pé kinní kan. Àmọ́ nígbà tá a bá sọ èrèdí tí a ṣàmọ̀ pé irú ọkọ̀ Innoson báyìí tá à ń gbèsè lórílẹ̀-èdè Nàìjíríà, kí n fi ṣàpẹẹrẹ, tó bá yẹ pé orílẹ̀-èdè bòmíì ni wọ́n ti ń gbèsè ẹ̀, tẹ́bì kan la ti ń kó àwọn èròjà ẹ̀ wọlé. Ẹ̀ ní pa àwọn èròjà ẹ̀ tá à ń kó wọlé wọ̀nyí, tá a fi ń assemble ní, tá a fi ń tòjọ ní àhín, wọ́n yọ àfikún owó orí wọn. Àwọn orílẹ̀-èdè kan wà tó yẹ pé àwọn máa ń fẹ́ jẹ, àwọn dàbí ẹ̀fọn, wọ́n dàbí ikán.
Wọ́n máa ń fẹ́ jẹ lórí
Wọ́n fẹ́ jẹ ni, wọ́n èyí fẹ́ kéèyàn jẹ àwọn.
Jẹ àwọn.
Àwọn orílẹ̀-èdè wọn tí ó jẹ́ pé àwọn fẹ́ kí àwa máa rà lọ́dọ̀ tiwọn, àwọn ò gbèrò wípé ọ̀dà àwọn orílẹ̀-èdè máa ń jókòó tí ó wò pé nítorí wípé àwọn orílẹ̀-èdè yìí, àwọn ni wọ́n a ní oníbàárà tó pọ̀ jù nínú lọ́dọ̀ wọn, kí làwa náà lè máa rà lọ́dọ̀ wọn ká fi lè ṣe kóríyá fún wọn. Wọ́n lè láǹfààní àti máa pèsè ẹ̀ lọ́dọ̀ wọn. Wọ́n wà á kìlọ̀ pé kò ní sẹ́ni tí ó máa pèsè ẹ̀ lọ́dọ̀ àwọn. Wọ́n máa wá rà. Ẹ rí i pé bí wọ́n bá ṣe ń rà, orí tiwọn náà máa wò pé ah, àwa náà ní nǹkan tí wọ́n ń rà.
Wọ́n ń rà.
Á wà á ti tó yẹ pé ah, torí pa ní nǹkan tí wọ́n ń rà, kí wọ́n lè yọ owó orí tiwa náà kù, ẹjá wa yọ owó orí tí wọ́n ń san láti fi gbé ọjà wọlé sọ́dọ̀ wa kù. Òun ni ó wà jẹ́ kí bí wọ́n bá báwa bá ti yọ ọ́ kù.
Iye tí ń ta ọjà fún wa gangan gan yóò lẹ́ẹ̀sì ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n láǹfààní láti rà á lọ́pọ̀ yanturu. Àwọn náà wá òkè àà nígbà wọn lè ṣe léyìí, bù fún mi bù fún ẹ làkèrè ké lódò. Ẹ̀hẹ́, nígbà wọn lè ṣe léyìí, ẹ jẹ́ káwa náà tún wò ṣé àtúnrí nǹkan míì tá a lè máa rà lọ́dọ̀ wọn tó jẹ́ pé à ń pèsè níbí lóòótọ́, àmọ́ tá a bá ń rà látọ̀dọ̀ wọn, owó ẹ̀ kò wọ́n tó ká máa pèsè ẹ̀ lọ́dọ̀ wa ń bí. Ẹ jẹ́ àwa ní wọn wá ní máa rà láti orílẹ̀-èdè bòmíì mọ́, wọ́n tún máa rà á láti ọ̀dọ̀ wa. So èrèdí tí wọ́n fi ṣe léyìí ni kí ìbáṣepọ̀ àwa àti àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan kó lè dán mọ́rán, kó lè múnádóko sí i, débi wípé tá a bá tiẹ̀ máa gbọ́jà wọlé, iye tá a máa fi gbé ọ̀hún ọjà wọ̀nyí wọlé kò ní í pọ̀ tó iye tá a fi ń gbé wọlé báyìí, tá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó sì fi láǹfààní láti máa ra àwọn nǹkan wọ̀nyí lówó pọ́ọ́kú.
O ṣeun, ọpọlọ rẹ kò ní dọ́bà.
Àmín.
Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn. Ẹ̀yin ará lè tá bá padà dé, a ó máa sọ ọ̀rọ̀ tí ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, bí gómìnà wọn ti sọ wípé kò ní sí títà àbí káràkátà ní ojú pópónà wọn mọ́. Ẹ má yí kúrò ńbẹ̀, àdétán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjó yàjó. Ní abala kìíní ètò yìí, àti ṣàlàyé 5% tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó yọ òyìn owó orí lórí ẹ̀ka ìbánisọ̀rọ̀ àti àwọn ohun tí wọ́n ń pèsè lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a tún fẹ́ tẹ̀síwájú pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Èkó tí ó ti sọ wípé kò ní sí títa ọjà kankan mọ́ ní pópónà Èkó. Nọ́mbà wa ti ṣí sílẹ̀, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, ẹ lè pè wá ní àkókò yìí títí kí aago 5 kó tó lù. Tí aago 5 bá ti lù, a ò ní gbé ìpè kankan mọ́. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ wa. Dókítà, ẹ kú ìjókòó.
Ẹ ṣeun àlejò mi, atọ́kùn ọjà yìí.
Tọ̀ ẹ̀yin lẹ ìtẹ́ bá ti pè wá náà nìyẹn, má wọrí, a máa gba gbogbo ẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń lọ ní ìpínlẹ̀ Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà Babájídé Sanwó-Olú ni ó ti ní kò ní sí à ń ta ọjà mọ́ ní pópónà wọn ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ dákun, báwo lẹ ṣe rí ọ̀rọ̀ yẹn sí kí tó bẹ̀rẹ̀ sí máa sọ bẹ́ẹ̀ mi náà ṣe rí ọ̀rọ̀ ọ̀hún gangan?
Ẹ tí a bá wò, kì í ṣe nǹkan tó burú wípé kí gómìnà ò sọ wípé kí káràkátà kí ó má máa wáyé lójú pópó mọ́. Kì í ṣe ohun tó burú. Ó láwọn àléébù tí ó bá wá téèyàn bá tẹ́ a bá ń ṣe káràkátà lójú pópó. Àmọ́ káràkátà ojú pópó nípínlẹ̀ Èkó, ó láwọn àǹfààní tí ó ń kó tó ń mú bá ìpínlẹ̀ Èkó àti àwọn èèyàn tó ń gbé ìpínlẹ̀ Èkó. Kó sì tó di wípé gómìnà Babájídé Sanwó-Olú wọ́n pa irú àṣẹ yìí, ó láwọn nǹkan kan tó yẹ kí wọ́n ti kọ́kọ́ ṣe. Àkọ́kọ́ ni pé kí ni èrèdí táwọn èèyàn fi ń ta nǹkan lójú pópó?
Kí bí àti ṣe mọ́wọ́ lọ sẹ́nu náà ni.
Kí ló fà á? Ọ̀pọ̀lọpọ̀ àti kì í ṣàtìṣe mọ́wọ́ lọ sẹ́nu nìkan ṣẹ́rí tí ò bá sí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀, kò sí ohun tí ń jẹ́ wípé mò ń tajà nínú hold up.
Lóòótọ́ ni.
Ṣé kò sí pópó l'Àbújá? Ṣé kò sí pópó ní Ìbàdàn, Lagos Ìbàdàn Expressway?
Àmọ́ wọ́n tajà ń bẹ̀rù náà.
Àwọn ìtajà ní pópó yàtọ̀ sí pé mo ní ṣọ́ọ̀bù ní lẹ́bàá ọ̀nà. Ó yàtọ̀. Àmọ́ ìtajà lórí títì ìjọba gbogbo ẹ̀ à ń wọnú inú hold up torí wípé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà. À ń tá bá wò dáadáa, àwọn èèyàn tí wọ́n ń tajà ní inú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí, ibi tọ́pọ̀lọpọ̀ tí ń gbé ń ṣe ìgbésí ayé ẹ̀ nù.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tíjọba bá wá mọ̀ pé tó ẹ jẹ́ kí n tún wá wò báyìí, ẹ jẹ́ kí n tún sọ báyìí wípé ṣe rí nípínlẹ̀ Èkó, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó burú jáì débi wípé láàrin wákàtí 5 ẹ lè wà Ẹ lè wà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó jẹ́ pé ibi tẹ́rìn ò ní tó kìlómítà 1.
má tí débi tẹ́ ń lọ.
Ẹni tí ebi máa ń pa, tó jẹ́ pé ó ní àrùn ọgbẹ́ inú tí Ó gbọ́dọ̀ jẹun láàrin wákàtí 2 síra wọn, tó wá wà nù hold up fódìdí wákàtí 5, tí ò bá rí nǹkan jẹ, kí ni ó ṣẹlẹ̀? Àbí ṣé inú súnkẹrẹ fàkẹrẹ òun tọkọ̀ kan ṣe báyìí, inú ẹ̀ ni ó ti bọ́ọ̀lẹ̀ Bóun fẹ́ lọ róúnjẹ tí ó gbé mọ́tò rẹ̀ bẹ́ẹ̀, kò ṣeé ṣe.
tó ti ní òun fẹ́ lọ róúnjẹ.
Nǹkan àkọ́kọ́ tó yẹ kí gómìnà Babájídé Sanwó-Olú tó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ ni pé àwọn ọ̀nà tó jẹ́ oníbùú mẹ́rin tẹ́lẹ̀, tó jẹ́ pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà ńbẹ̀, ẹ̀ ṣe sọ́dọ̀ oníbùú 8.
Àmọ́ ó tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pẹ̀lú ọ̀rọ̀ nǹkan tí wọ́n ṣe nípínlẹ̀ Èkó, àmọ́ pẹ̀lú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tẹ́ ẹ dárúkọ ọ̀hún, ǹjẹ́ ẹ rò pé kán ṣe ọ̀nà tí ó ju 8 lọ, kódà kán ṣe 24, ìyẹn 24, kán ṣe ojú ọ̀nà 24 sípínlẹ̀ Èkó, ǹjẹ́ ẹ rò pé yóò sì kájú wọn nílùú Èkó?
Yóò dínkù.
Ṣé mọ̀ pé kì í ṣe àwọn olùgbé ìlú Èkó nìkan ló ń bẹ nílùú Èkó? Oríṣiríṣi àwọn èèyàn náà ń wá láti ìlú sí ìlú tí wọ́n ń rajà nílùú Èkó.
Kò síbi tí àwọn èèyàn ò ti wá, atọ́kùn. Nǹkan tó jẹ́ kí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, torí pé kò ṣebí torí pé kò sọ́nà tèmi ó gbà kọjá, kò sọ́nà tí wọ́n gbà kọjá ni.
Èmi rò pé èrò ti pọ̀ jù ní.
Èrò pọ̀ ju ọ̀nà lọ ni. Térò bá ti pọ̀ ju ọ̀nà lọ, òun ni súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà. Àmọ́ ibi tí ó jẹ́ oníbùú mẹ́rin, ẹ máa gbọ́ o, níbi tó jẹ́ oníbùú mẹ́rin tẹ́lẹ̀, tó yẹ pé à ń ra pálápálá, tí wọ́n bá sọ́dọ̀ oníbùú 8, sẹ́yìn ọgbà tí wọ́n bá gba bí, èmi ó gbà bí, ẹlòmíì ó gbà bí, ẹlòmíì ó gbà bí, mẹ́rin nu. Ó wá di wípé eléyìí tí àwa méjì fi ń tò sẹ́yìn ara wa níbí, ẹni tó tò sẹ́yìn bí òun ti gba bí, ẹni tó tò sí bí òun ti gba bí, àwọn méjì tó yẹ kí wọ́n tò sẹ́yìn ara wọn bí náà, ẹlòmíì tún gba bí, ó ti gba bí, ó ti di oníbùú 8. Àwa ṣe afárá oníbejì, àwọn afárá oníbejì, àwọn afárá gbémifò, àwọn agbára gbémi wálẹ̀, ẹ̀tọ́ àwọn olóyìnbó ń pè ní flyover. Tá a bá wá ṣe àti àwọn ìkòríta tí olóyìnbó ń pè ní junctions, àwọn bus stop, tí a bá wá ṣe débi pé ó jẹ́ oníbùú 8 bẹ́ẹ̀ náà, ẹ rí wípé kò ní sí súnkẹ. Èrò tí ń bẹ lábùjá náà máa pọ̀, èrò tó ń bẹ lábùjá máa pọ̀.
Àmọ́ ṣé wọ́n pọ̀ tó tèkó ni?
Àmọ́ Èrò tó ń bẹ lábùjá pọ̀, àmọ́ ọ̀nà Àbújá Ó wà.
Ojú ọ̀nà wà.
Kì í ṣe pé èrò tó pọ̀, àṣẹ pé èrò pọ̀ ní India, àbí ṣé èrò tèkó pọ̀ tó ti India ni? Ṣé èrò tèkó pọ̀ tó ti Tokyo ni? Ṣé èrò tèkó pọ̀ tó ti Amẹ́ríkà ni? Ṣó pọ̀ tó ti London ni? Èrò pọ̀ tó, ṣùgbọ́n torí wípé bí àwọn èrò ṣe ń pọ̀ sí, bẹ́ẹ̀ ni wọ́n ń fẹ́ ọ̀nà wọn sí i. Ká ní wípé ìjọba ìpínlẹ̀ Èkó bá fẹ́ ọ̀nà, kò sẹ́ ọ̀dà, ṣé ẹ̀yin lè lọ gẹ́gẹ́ káṣẹ̀ wàá sọ pé ẹni tẹ́ fẹ́ tà nínú súnkẹrẹ fàkẹrẹ, ṣé ẹ lè lọ òpópónà Kubwa lọ́wọ́ ọ̀sán tí ò sí tọ́jà pé ń lọ fò fò, ẹ wà lọ dúró sáàrin ọ̀nà, ẹ sọ pé fẹ́ ta nǹkan?
Kò ṣeé
Kò ṣeé ṣe. Ohun tó jẹ́ káwọn èèyàn máa ta nǹkan ní inú lójú pópó ni pé súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà.
Lójú pópó ni. Wà.
Àkọ́kọ́ nù wípé tí a bá ti ṣe ọ̀nà, tí a bá ti fi kún àwọn ìbú ọ̀nà tá a ní nípínlẹ̀ Èkó. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọ̀nà kan wà tó jẹ́ wípé àwọn ló ń ṣàkóbá tí a fi ń tajà, tí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ wà, tó jẹ́ pé ìbú ọ̀nà tí wọ́n ní 8 ni, ó gba àwọn tó yẹ kó lọ, àmọ́ níwájú ó ti bàjẹ́. Ibi tó ti bàjẹ́ táwọn potholes wà, tí àwọn gallop wà, gbogbo ẹ̀ wà, á ṣe é, á dí wọn. Ká nípa bá ṣe àwọn nǹkan wọ̀nyí, yóò máa lọ, mọ́tò máa lọ ní ògè. Mo rántí ìgbà táwọn èrò tí ìpọ̀ tó báyìí lẹ́kọ̀ọ́ lẹ́yìn 2005, 2004, 2006. Mo ń sọ̀rọ̀ láti 2003 ni mo ti ń lọ sí Alaba International Market, níbi tí wọ́n sọ pé wọ́n ti ń wọlé, tí èmi àti Sanmi Alájìkí, Sanmi John Alájìkí, tó jẹ́ ọ̀gá tèmi tó kọ́ mi níṣẹ́ buying and selling of electronics àti fọ́tò. Tá a bá lọ, a máa ń lọ ra àwọn electronics, àwọn tẹlifíṣàn, rédíò, mini antenna ńgbà náà lọ́hùn, a máa ń lọ rà á ní Alábà. A ti gbéra láti ìdájí ní àhín, a tètè dé ọjà ní nǹkan bíi aago 9. Ẹ pípẹ́ wo la kúrò lọ́jà? A ti kúrò lọ́jà láti aago 3:30 sí aago 4. A bá ti kúrò lọ́jà láti a ní tí ìdí ó tí ilẹ̀ ó fi ṣú, táago 8 ó fi lù, a ní tí ìdí òkùnkùn máa kù.
Tọ́.
Nígbà náà lọ́hùn, kí ló sì fà á ká tó jáde nínú Alábà? Kò sí ọ̀nà gidi nínú ọjà Alábà. A máa kò wọn ò sọ̀nà, wọn ò ṣe kankan. Ṣé bíjọba ìbílẹ̀ kan ń bẹ ń bẹ? Ṣé bíjọba ìpínlẹ̀ Èkó bẹ bẹ? Irú àwọn wọ̀nyí, irú àwọn ọ̀nà yẹn tí wọ́n bá ṣe bọ́nà yẹn ṣe fẹ̀ tó yẹn, tó bá ṣe ọ̀nà yẹn tí wọ́n da ọ̀dà sí, kò ní sún kẹrẹ, kò ní sí.
Kò ní sí.
Àti wípé lẹ́yìn yìí ẹ jẹ́ kíjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Èkó, gbogbo àwọn ọ̀nà yẹn pátá láti igun kan sí kejì, ẹ kọ́ àwọn ohun tí olóyìnbó ń pè ní mobile shop,
Mobile shop. Àwọn ṣọ́ọ̀bù tó jẹ́ pé tó ṣe gbé kiri.
àwọn ibùdó ìtajà tó ṣe gbé kiri, ẹ fi wọ́n sí òpópónà lọ. Ẹni tó yẹ kó máa tajà nínú mọ́tò tó ti ní mobile shop ẹ̀ ní ẹgbẹ́ ẹbẹ̀, ẹni tí ó bá ra nǹkan yóò jẹ́ kọ́kọ́ rẹ̀ ọbọ̀ sí ẹgbẹ́ ibi tí òun ti fẹ́ ra nǹkan, yóò kàn náwó ni, ẹ bá mú kínní, àwọn yòókù wọn mọ̀ kọjá lọ. Tó ó bá tún rìn síwájú díẹ̀, tó rí di pé òǹgbẹ́ngbẹ́, yóò náwó ni. Àmọ́ ńgbà tí ò bá sí àwọn nǹkan wọ̀nyí, kò sí bí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ tajà, àwọn èèyàn ò sì jókòó sílé ojú ọ̀nà. Ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ aṣọ tá à ń wọ̀ yìí, ṣé àwọn ojú ọ̀nà lọ̀pọ̀lọpọ̀ tí ń rà nípínlẹ̀ Èkó?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìdímọ̀ta tó.
Èmi gan ti rà, mo ti rà dáadáa.
Mo rántí bàtà, ó ní bàtà kan tó yẹ pé inú mọ́tò mo ti rà, ń sì ń sáré tẹ̀lé wa báyìí lára ń lọ ní súnkẹrẹ fàkẹrẹ. Ńgbọ̀ kọ́ da, ńgbà tí súnkẹrẹ fàkẹrẹ wọn dá wa dúró, ń tá ara lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn, àwa tá a wà nínú mọ́tò, ó lé ní 28,000. Ṣé yóò jókòó sínú ṣọ́ọ̀bù? Ṣé yóò rí 28,000 láàrin ìṣẹ́jú 10?
Ẹ ṣeun. Ẹ dákun, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí. Gẹ́gẹ́ bí àṣẹ tí wọ́n pa báyìí, ǹjẹ́ ẹ lérò wípé ìjọba ìpínlẹ̀ ọ̀hún ó ní àwọn olùtajà wọ̀nyí, kí n má lo ará ìlú ní àpapọ̀, àwọn olùtajà wọ̀nyí, ǹjẹ́ wọ́n ní wọn lọ́kàn? Ṣé kìí ṣe wípé wọ́n gbé agbègbè wọn ga? Torí nígbà tí wọ́n ń sọ, wọ́n ní wọ́n fẹ́ tún agbègbè ṣe kí gbogbo ẹ̀ kó wà ní ìmọ́tótó, kó ṣe kó mọ̀. Ṣé kìí ṣe pé wọ́n ń gbé agbègbè ga ju ọ̀nà àti rí jẹ àti rí mu àwọn ẹlòmíràn? Torí gẹ́gẹ́ bí a ṣe rí, àmọ́ bí a ó ti pèsè àyè míì tí àwọn èèyàn á ti lè máa rí nǹkan tà, tí wọ́n á fi lè mọ ọmọ owó lọlé.
Nígbà tí ìjọba ìpínlẹ̀ Èkó ń gbà náà lọ ní ọdún tó kọjá kọ́, àwọn ọdún 2 sẹ́yìn, tí wọ́n kó àwọn ọ̀kadà kó lẹ̀, nǹkan àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ ni pé kì í ṣe pé kò dáa, èrò yín dáa, ìgbésẹ̀ yín dáa, àmọ́ àwọn ohun tí ó jẹ́ kó rọ ará ìlú lọ́rùn, ẹ̀ pèsè ẹ̀. Ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó dáa nítorí ìfẹ́ àwọn èèyàn náà ni, àmọ́ ohun tí ó rọ àwọn èèyàn yìí lọ́rùn, ìjọba kan máa ń gbé ṣẹ́ni ní lójú tèmi, ó wá dàbí ẹni pé ìjọba wọ́n kàn sáà máa ń ṣe, ẹ mọ̀ bíi kólówó kàn sáà ṣe nǹkan Bó ṣe wù ú.
bó ṣe wù ú.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóyè àwọn kan kàn máa náwó dànù, ìwọ tálákà ló máa wò kà á ní tó yẹ kó ṣe báyìí, kó ṣe báyìí. Àmọ́ ńgbà tí ò ṣe ọpọlọ tí ó fi ronú, ẹni tó yẹ kó bá ronú yóò máa wò pé tálákà ni, kò ní nǹkan kan. Òun ló fi dàbí ẹni pọ̀pọ̀lọpọ̀ nǹkan kan, àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ò kí ń work lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba, àwọn tó ń bá wọn ronú, wọn ríro tara ìlú mọ́. Nígbà tí ọ̀kadà yẹn ń gbà yẹn lọ́hùn, mo sọ fún mo pe mo kọ lẹ́tà sí ìjọba Sanwó-Olú lójú òpó ayélujára tí mo tag wọn. Mo ní ń tẹ́ ẹ gbé kalẹ̀ yìí dáa lóòótọ́, àmọ́ àwọn ọ̀nà tẹ́ ẹ lè gbà, tẹ́ ẹ lè gbà, tẹ́ ẹ lè gbà rí. Ṣé bẹ́ẹ̀ ṣọ̀nà mọ́tò ìjọba BRT, ẹ ṣọ̀nà àwọn ọ̀kadà lọ́tọ̀.
BRT.
Àwọn tí ń lo ọ̀kadà lẹ́kọ̀ọ́ wọ́n pọ̀ jù àwọn tí ń lo mọ́tò lọ. Ẹ ṣọ̀nà àwọn ọ̀kadà lọ́tọ̀. Tẹ́ bá wá mọ̀ wípé ẹ̀ ní ṣe bẹ́ẹ̀, kì í ṣe pé kẹ́ ẹ gbọ́ ọ̀kadà lọ́wọ́ ẹni tó jẹ́ pé ohun tó ní láyé láti fi jẹun nu. Ń tẹ́ ṣe ni wípé ọ̀dà ẹ fẹ́ gbọ́ ọ̀kadà lọ́wọ́ wọn, ẹni tẹ́ ń gbọ́ ọ̀kadà lọ́wọ́ ẹ̀, ẹ wá bì kan fi há, ẹ kọ́kọ́ pèsè n tí ó.
Mo lérò pé ẹ rántí wípé gbogbo àwọn tí wọ́n ń tajà ní ojú pópónà yìí, èyí tó pọ̀ jù wọn kò kàwé, bó aná fẹ́ fi wọ́n wá.
Jọ́dá fún yín tí ó pọ̀, ó kàwé, ó kàwé, kò síbi tí oníkálukú ló mọ ló níbi tó ti wúlò. Àwọn tí ò kàwé tí wọ́n kọ́ṣẹ́ irun ṣíṣe pọ̀ o. Àwọn tí ò kàwé tó kọ́ṣẹ́ mọkáníìkì pọ̀ nù wọn o. Wọn ò rówó ra ẹ́ńjìn tí wọ́n fi ṣe mọkálíìkì bí àṣà wa Yorùbá. Mọkálíìkì, wọn ò rówó ra ẹ́ńjìn, òun ló sọ wọ́n dẹni tí ń gọ̀kadà, òun ló sọ wọ́n dẹni ọ̀dà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ sọ pé àwọn tí ò kàwé, ṣé wọn kọ́ àwọn tí ń tajà ní òpópónà yìí, ẹ Àwọn tó kàwé ló pọ̀ jù
Lára àwọn kàwé, kódà àwọn tó ń ṣọ̀kadà nípínlẹ̀ Èkó, àwọn tí mo mọ̀ tó ń ṣe.
Nípínlẹ̀ Èkó kọ́, Èmi tí mo jókòó yìí, Dókítà Ọlámídé, àwọn tó wà ní apẹ, àwọn tó bá wà ní Jọjú bus stop ní Ọ̀tà, tí ọmọ Ìgànmọ́dé Grammar School lọ́tà, ìjọ iléèwé ìjọba ni, àwọn agbègbè wọn pátápátá, wọ́n sọ̀kadà ńbẹ̀ dáadáa lọ́tà nípínlẹ̀ Ògùn. Ní Ìbàdàn, àwọn tó bá mọ Apẹtẹ, Àwọ̀tán, mọ́ Ṣàngó, mọ́ Ojúrin, mọ́ òré, gbogbo ẹ̀, mo sọ̀kadà ńbẹ̀. Mo ti ń kàwé nígbà tá a wà ní kékeré, tá a fẹ́ parí, tá a fẹ́ ṣe WAEC tí ò sówó, mo lọ sọ̀kadà lójú òré ní ojú òré, mo lọ sọ̀kadà ní Jọjú bus stop, mo lọ sọ̀kadà ní Ìgànmọ́dé. Gbogbo ìgbà náà lọ́hùn, kì í ṣe wípé tá a bá ríṣẹ́ gidi àní ṣe, kì í dẹ̀ ṣe pé àdáńgájíá tó láti ṣiṣẹ́, àmọ́ òun dà, kò sí ìpèsè tí ó bùyàrí débi pé ara àǹfààní àti ṣiṣẹ́. Nígbà tó pé àwọn tó ka Cambridge gan-an wọ́n èrè débi káwá ta.
Wọn ò tíì rí.
Lẹ́yìn ìgbà náà, nígbà mo tún fẹ́ ṣe teaching practice, tí mo ti ní àǹfààní, tí mo tó yẹ pé irú ìgbà náà lọ́hùn, nígbà tí àwa sì kéré, ìmọ̀ sọ̀rọ̀ 1990 tá a sì kéré, àwọn 1993, 1990, 1992, 1991 tá a sì kéré nígbà náà lọ́hùn, mo rántí wípé gbogbo ìgbà náà, àwọn ẹ̀gbọ́n wa, bí wọ́n ṣe iṣẹ́ àgbẹ̀ ni o, wọ́n wàá kó wọn, iléeṣẹ́ kan wàá kó wọn láàárọ̀, wọ́n wàá já wọn lálẹ́. Wọn ò kàwé, àmọ́ iléeṣẹ́ kan ni wọ́n wàá kó wọn láàárọ̀, wọ́n wàá já wọn lálẹ́, wọ́n sì ń gbowó oṣù. Wọ́n níṣẹ́ tí ń bá wọn ṣe, wọ́n ṣàmọ̀ṣẹ́ àgbẹ̀ ṣe. Ìjọba ò lóko, ìjọba ò ní oko ọ̀pẹ. Ṣé bíjọba bá dá oko ọ̀pẹ, olóòtú, oko ọ̀pẹ, ibi tí ọ̀pẹ wúlò fún adé, epo tó wọ́n yóò ní wọ́n. Tíjọba bá dá oko àgbọn, nǹkan tá à ń rí lára àgbọn, lára ọ̀pẹ nìkan, jẹ́ kí n sọ tọ̀pẹ, ó pọ̀. Lára ọ̀pẹ láti rí epo, lára ọ̀pẹ náà láti rí èkùrọ́ tá a fi ń ṣàdín àgbọn, tá a tún fi ń ṣe òróró. Lára ọ̀pẹ yìí, Ìgbálẹ̀.
Ìgbálẹ̀.
Lára ọ̀pẹ yìí, ìhá ọ̀pẹ, ó tún ṣiṣẹ́ fún wa. Àwọn kan tún lo ìhá ọ̀pẹ yìí láti fi ṣe okùn. Àwọn nǹkan wọ̀nyí wà ń bẹ̀. Ṣe bí n táwà ń ọ̀gẹ̀dẹ̀, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ jí eléyìí tá à ń bẹ̀yàn, eléyìí tá à ń jẹun, igi ọ̀gẹ̀dẹ̀ táwa ń dànù yìí, ṣe bí ní Korean country, ṣe bí òun ni wọ́n fi ń ṣe àwọn irun tí ẹ̀yin obìnrin ń gbé sórí?
Igi. Ah, ah, kì í ṣe bíi tèmi o.
Mi sọ pé bíi ti ní olóòtú, wọ́n sọ pé wọ́n fi ń ṣe òwú tó dẹ̀ yìí, wọ́n fi ń ṣe okùn, wọ́n fi ń ṣe ìdúró ìfami. Àwọn nǹkan wọ̀nyí wà ń bẹ̀ tí ó jẹ́ pé bíjọba bá wò pé ọ̀dà mo láwà kó àwọn èèyàn wọ̀nyí sí, àwa kan wà tá a lọ́pọlọ ẹ̀, tá a ti mọ̀. Ẹ kó àwọn tẹ́ ẹ mọ̀ pé wọn ò kàwé wọ̀nyí, àwọn tẹ́ ẹ lè rán lọ sí Korean, ẹ rán wọn lọ, Ẹ lọ kọ́.
Ẹ rán wọn lọ.
Nígbà tí wọ́n bá dé, ẹ ra machine fún wọn. Machine tẹ́ ẹ rà yẹn, kì í ṣàwọn lẹ rà á fún, orílẹ̀-èdè Nàìjíríà lẹ rà á fún, company lẹ́ẹ̀fì kọ́ bíi àwọn 1,000, oníkálukú ti ní machine òun tó ń pèsè, wọ́n ń pèsè ẹ̀. Iléeṣẹ́ tó ń supply òun náà máa supply. Iléeṣẹ́ tó ń supply, ṣé ò ní gbà àwọn èèyàn?
Á gbà wọ́n.
Ṣé mi tí mo kàwé lẹ́pẹ̀ẹ́, tí mo kàwé, tí iṣẹ́ wà nílẹ̀ fún mi lẹ́pẹ̀ẹ́, kí wọ́n á lọ inú kinní? Rárá nàá. Àwọn tí wọ́n kàwé wọ̀nyí, wọ́n mọ iṣẹ́ yẹn ṣe, wọ́n mọ̀ ṣe. Ẹ gbà wọ́n. Tẹ́ bá ti gbà wọ́n, àwọn yẹn máa ṣe yíhun. Ṣé àwọn pé báwọn ṣe ń ṣe, àwọn tí wọ́n fi ń tọ́ wọ́n máa kàwé, àwọn tí wọ́n fi ń tọ́ wọn, àwọn ni wọ́n tún máa dọ̀gá nílé iṣẹ́ tí àwọn ti ṣiṣẹ́. Nígbà táwọn bá retire, àwọn dọ̀gá. Kò ní sí pé bóyá òwú tí ìyá gbọ̀n lọ́mọ ràn.
Ràn. Ẹ ṣeun.
Àwọn nǹkan yìí wà ńbẹ̀, kò sí nǹkan kan, atọ́kùn, kò sí ohun tí ó ní kí àwọn ìjọba wa kí wọ́n má ṣe àwọn nǹkan yìí. Àmọ́ tinú mi ni wọ́n ṣe, àti pé àdá nìkan jẹ́ ẹbí wọn sì kọ́, ẹbí àwọn aráàlú tí wọ́n ń yàn sípò. Ṣé bí wọ́n ní special advisers? Mo rí kinní kan jẹ́jẹ́ mọ̀ wípé mo lè pèsè òróró fúnra mi lábẹ́lé, òróró tó sì jẹ́ pé ntí machine tí wọ́n rà kò ní kọjá 150,000, 150,000 wàá dà.
Ẹ àmọ́ kò lè ṣe òróró yìí tá a máa ń, àwọn òróró ńláńlá tó máa ń dín dòdò àdínjẹ yẹn tí ò sì kì í gbẹ nínú pot.
Òun ni tó fi ń ṣe bóyá tí àyè bá gbà mí nínú fọ́nrán, mo lè sọ fún yín àwọn machine tó jẹ́ pé mo ti rí tí wọ́n fi ń ṣe ní tó dẹ̀ ṣe, tó dẹ̀ yẹ pé àwọn tó ń ṣe tá a ti rí bọ́n ṣe pèsè everything, tí ò nílò wípé mo kò ní ìdí pé mo ẹ̀ṣẹ̀ ń ṣe kẹ́ẹ̀gì. Ṣé tí n bá ṣòróró, tí n bá fi sínú bottle Sínú ọ̀rá, ṣé ẹ̀ ní rà á ni?
Wọ́n fi sínú ọ̀rá.
Ṣé bẹ́ẹ̀ ra kinní kan oil, ẹ̀ ra kinní kan oil, ẹ̀ ra kinní kan oil, ṣé bí kéékèèké ni? Tí n bá lè ṣe òróró tó yẹ pé èmi náà máa pa 15,000 lójúmọ́, tẹ́lẹ̀ mi ó máa jẹ́ bíi ₦6,000 lórí ẹ̀. Ṣé rò pé mo nílò iṣẹ́ kan ṣá? Ṣé rò pé mi ò wáṣẹ́ káàkiri? Tẹ́yìn bá lè ṣe òróró láti inú ẹ̀pà tẹ́yẹ pé ẹ kàn máa ṣe nínú ilé láàrin wákàtí 2, ẹ ti ṣe bíi 25 litres péré, tẹ́ ẹ sì ta, ẹ wá tà tán, ẹ wá rí 2,500 ń bẹ̀ láàrin 2 hours. Ṣé ẹ wà ṣẹ́ká?
Èyí ni wá ṣẹ́ká o. Ẹ dákun, ká tó kúrò lórí ọ̀rọ̀ ìpínlẹ̀ Èkó yìí, mo tún wá ní ìbéèrè kan. Gbogbo àwọn tó ń tajà ní ojú pópónà yìí, ǹjẹ́ a rí ọ̀nà kan tàbí òmíràn tó jẹ́ wípé wọ́n fi ń fa ìpalára bá ìpínlẹ̀ Èkó lápapọ̀?
Yes, ọ̀nà wọ́n ń fa ìpalára tá a bá ní parọ́. Ohun mo fi ń sọ wípé ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ Èkó dáa, àmọ́ wọn ò pèsè ohun tí yóò mú kí ara ó rọ aráàlú kó tó di pé wọ́n gbé gbèsè wọn. Wọ́n ń ṣàkóbá. Ṣé wọn pé ó ń ṣàkóbá fára wọn gan, káyàn máa sáré lójú títì.
Inú ká tẹ̀sí gbà ká sì gbàgbé ń pata wọn, ká sọ ti ìpínlẹ̀ Èkó.
Káwọ́ tara wọn náà, káyàn máa sáré lójú títì, mọ́tò jàmù.
Bẹ́ẹ̀ ni.
Mọ́tò tí wọ́n jáàmù, wọ́n pè kó sanwó.
Ọlọ́run ló tẹ̀ ń ṣọ́ wọn.
Ọlọ́run ló sọ àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì nínú wọn náà, àwọn kan ni wọ́n sọ pọ́jà ni wọ́n ń tà, tí wọ́n sì máa rob àwọn èèyàn tí wọ́n ń jà wọn ọlọ́kọ̀ lólè.
Lólè.
Tó jẹ́ pé wọ́n ó gbébọn sí ọ létí báyìí, wọ́n kàn wọ́n gbé ìwọ lọ́ọ́ jáde, wọ́n á dẹ̀ wọnú ẹ̀, wọ́n ò bí ẹ̀dá wọn, ẹnìkan ó ti fìbọn, yóò fìbọn sí ẹ lọ́bi tí Ó gbọ́dọ̀ mí pẹ́kẹ́.
Ọ̀ gbọ́dọ̀ mi pẹ́kẹ́.
So torí àwọn nǹkan wọ̀nyí náà níjọba ìpínlẹ̀ Èkó fi wò ká bó ni èèyàn ó ṣe máa rìn ní ìpínlẹ̀ wa nítorí pé wàá rajà àbí wàá ṣe nǹkan tí ò wá ní lè délé láyọ̀ àtàlàáfíà. Ó sì jẹ́ ṣé ti mọ̀ pé ìjọba, àwọn iṣẹ́ wọn àkọ́kọ́, ojúṣe wọn àkọ́kọ́ ni láti dáàbò bo ẹ̀mí àti dúkìá. So torí pé ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ máa dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn èèyàn náà ló mú tí wọ́n fi ṣe bẹ́ẹ̀, tí wọ́n fi gbé òfin yìí kalẹ̀. Àmọ́ wọn kan wà tó jẹ́ pé wọn ò jalè.
Bẹ́ẹ̀ni.
Tá bá kó ìdá 100 àwọn tí ń ṣe kínní, tí wọ́n ń tajà lójú pópó ìjọ, àwọn ìdá tí ń jalè nínú wọn ò lè kọjá ìdá 15.
Tọ́.
Ọ̀dà àwọn ìdá 75 tó kù, 95 tó wá kù, 85 ọjàre tó wá kù ńkọ́? Àwọn 85% tó kù ńkọ́? Àwọn kan wọ́ wọ́n kàn
Wọ́n wá àtijẹ àti mú.
Wọ́n wá àtijẹ àti mu wọn lọ, àtijẹ àti mu wáyé nísìnyí ńgbọ̀ bá dí, á wà di pé àwọn nǹkan táwa fẹ́ kó ṣẹlẹ̀ gan.
Á wá padà máa ṣẹlẹ̀ nígbà tí wọ́n bá ríṣẹ́ ṣe.
Tí wọ́n bá rí bí lọ. Gbogbo èèyàn kan ní ó dàbí dókítà Ọlámídé, gbogbo èèyàn kan ní ó dàbí àwa kan tó yẹ pé a lè febi mọ́ra, tó yẹ pé àjẹun o, àjẹun o, ojú wa ẹ ńgbà bá tún rí wọn kà á, ojú ní ń dẹ́yìn, ojú ní ń dẹ́yìn.
Ẹ dákun, jẹ́ ká gbé pé ara léyìí. Ẹ̀lú, ẹ kúrọ̀lẹ́ o. Ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀, ẹ dákun. Ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ ta kété sí pátápátá.
Àti ọ̀fẹ́, àti ọ̀fẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ẹnjìnìà Tolúlọpẹ́ ló ń sọ̀rọ̀ láti Ìgbẹ̀tì Ọlọ́sọ̀gbọ̀ Local Government, Ọ̀yọ́ State.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Sẹ́rí òfin ká má tàjà lójú pópó yẹn kò dára tó.
Bẹ́ẹ̀ni.
Ní regime President Tinubu nígbà tó wà ní gómìnà ìpínlẹ̀ Èkó. Èmi jẹ́ ọmọ oníṣòwò nígbà yẹn. Mo jẹ́ ọmọ kékeré gẹ̀ẹ́mẹ̀tì, mo tètè jáde sí business. The rate tá a fi máa ń gẹ́ẹ̀tì owó nígbà yẹn ó pọ̀. Bẹ̀tí láti gbà tí Fáṣọlá ti lórí àlééfà tó ti block gbogbo àwọn nǹkan yẹn, Èkó ti bàjẹ́. Aṣọ òtítọ́ fúnra wa. Ẹlòmíín bẹ, bàbá ò ní, òun ò ní, ó struggle lọ kí a má jí àwọn. Ó ra ọ̀kadà, wọ́n á dẹ̀ gbọ́ ọ̀kadà ìṣẹ́nu mẹ́ṣin, wọ́n á dẹ̀ ń sojú ẹ̀mí ẹ̀, wọ́n á tún tì í mọ́lé. Á tún lọ sẹ́wọ̀n tí ò yẹ kó rí bẹ́ẹ̀ ní Nàìjíríà. Àwa yìí là ń dìbò fún wọn. Ok, ẹ wo ìbò tá a dì kọjá lọ ní some months ago now. Nígbà tí Sanwó-Olú fẹ́ lọ second time, ó ń fa ojú àwọn èèyàn mọ́ra, ó ń fa ojú wọn mọ́ra, ó kó gbogbo àwọn last man nǹkan lẹ̀. Ìgbà tó wọlé padà, Week tí ó ti wọlé yẹn làwọn LASTMA ti bẹ̀rẹ̀ iṣẹ́ àgbákò wọn padà nípínlẹ̀ Èkó. Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tá a jẹ, àwọn ọlọ́pàá ní akẹ́ ọkọ̀ tó ń lọ lórí mọ́sẹ̀, wọ́n á dẹ̀ wọnú ẹ̀, wọ́n á ní ẹja àwọn lọ. The next thing, ó di jù à ní station, á ní ẹ̀mú 120,000 wa ẹ̀mú tó èmi tí mo kúrò yìí, ọlọ́pàá ti wọ́n mi. Gbogbo ọjà wá sẹ́kùn mi, mo dẹ̀ ti lọ fún ọjà, mo padà bọ̀ lọ sí ọlọ́pàá dẹ̀ mú mi, mo ní roughly 162,000.
Owó kíni?
Lẹ́kọ̀ọ́, 5 days wọn lọ sẹ́ẹ̀lì, wọn ló lè ní wọn lọ jalè. Tó yẹ kó rí bẹ́ẹ̀ ní Nàìjíríà? Aláàbọ̀ ara ni mí bí mo ṣe sọ̀rọ̀ yìí, mo dẹ̀ wọ́n sùn àti jẹ àti mo ti má jalè. Handicap ni mí, bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ bá wá bẹ́ẹ̀ wọn rẹ̀ wá lọ́wọ́ àbára wọn òkè ẹ̀wọ̀n nǹkan tó wọ́n wọlé ẹnìkan fún ọba kìíní kẹfì yọ̀ nínú orí ẹnìkan lórílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ yóò dẹ̀ bá fẹ́ ₦50 jí lójúmọ́. Ṣé àwọn pé kí nìyẹn ò dáa? Àbíkọ́ lóun ṣàánú wa, wọ́n lè bá wa tọ́jú gbogbo àwọn olórí ìdílé tó wọ́ ọkọ wa lórílẹ̀‐èdè Nàìjíríà fún orí wa lára.
Àmín, àmín.
Wa lára.
Àmín. Ẹ ṣeun gan ni àlejò a ò ní lè.
Ṣe ẹ rí nǹkan tí mò ń sọ?
Mo rí, mo rí, mo rí.
Ṣe ẹ ti ríbi tí ẹ rí i pé amókun ẹrù ẹ wọ́, òkè là ń wò, àwòsàlẹ̀. Ẹni tí ń jọ̀ka tó struggle, àwa náà struggle ńgbà tí wọ́n bá gbọ̀kadà ọlọ́kadà lọ́wọ́ mi, tí wọ́n rún mọ́ kínní, tí wọ́n tún fi mí sẹ́wọ̀n nígbà tí n bá dé, ṣọlọ́kadà ò ní fẹ́ gbọ̀kadà ẹ̀.
Ẹ wo, a gbà á kí Ọlọ́run kí ó ṣàánú fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà ni. A ò ní lè gba ìpè kankan mọ́ nítorí pé àkókò tí kò wá ní pápámọ́ra. Ẹ jẹ́ kí a tún ṣe bẹ́ẹ̀ ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀. Ẹ jẹ́ kí àlejò wa kí ó dágbére fẹ́yìn ara lé.
Ẹ̀yin ará ilé, àdúpẹ́ lọ́wọ́ yín tí ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tí ẹ̀ ń wò wá. Ojú tẹ̀ sì fi ń wò wá kò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wá kò ní di. Àjọ máa wá tí ẹ̀yin náà tá a sì máa bá
A máa bá yín. Àmín, àmín. Èmi ní tiyín ní tòótọ́, Prevail Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀n kan kó ammunition kó bọ̀ gan.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Padà sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.